Ẹ̀ ń yọ ẹ̀ ṣe bí last born, ẹ mọ̀ pé máa gbàbúrò. Industry ṣe lé ẹnìkan tí táìmù bá lọ kó kúrò. Kó kúrò kó fi lélẹ̀ bí ìyàwó gbẹ kó fi kélẹ̀. Orí ló gbé ní débẹ̀. Ẹni tó máa blow máa blow, kò dìgbà tó bá rí lébẹ̀. Gbogbo player kan ló lè go. Anybody ló lè flow, kò ṣe everybody ló lè blow. Kí ló ṣẹ̀yìn olórin náà tí gbogbo yín ṣe fárí náà? Ta ló rap tó dàgbé, ta ló kọrin tó bá rí náà? Ó jáde náà. Àbókí ni gbogbo yín sàrà lẹ̀ jẹ́ ẹ panu mọ́. Ẹ ti tọ́ wèrè.
Yeah! It's your boy Wale P. Àtúpà.
Síbi kewó nírin. Kíre wọlé tó ní rẹ̀mẹ̀ kíbi wọlé tó níbi àtẹnigbẹ́bọn torí mi. Kára wọlé tẹ́ni mi bójọ́ rẹ̀ bó jẹ́ family. Ọmọ who no wish me well wey wan turn me to something else. Who dey vex? Let them die before their time. Straight to hell. Anybody tó lè jẹ́ tó bá jóṣó ni bójá jẹ́. Tó fẹ́ káyé mi bàjẹ́. Ìwọ lọ́run má má jẹ́ bá mi fáyé ní wọ́n lára kán má lè tọ̀ kán má yàgbẹ́. Ta ló kó bá ya wọn náà tán fi ṣe gbọ́nkú gbọ́nkú? Àwọn òkútu bẹ́ẹ̀ tẹ̀, àṣà tí ó ní kán ń. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù who pray make I dey polish you, ọmọ nàgún go punish you. Wọ́n lè pè mí ti pọ̀ ju ẹni jẹ́ gbìlà ráǹfù. Ẹni bá wùwà èpè mẹ́ kò lè wọ káṣẹ́ fún. Ẹni fẹ́ ká má jẹun, ká díwèrè má gẹrun. Jẹ́ káyé wọn jẹrun, jẹ́ gbádùn ló máa gbádùn. Àwọn tó fẹ́ kí n gbádùn, ọmọ wọn ní káṣù ẹni pagún.
Ẹkùn.
Yeah! Wale P. Ẹkùn, ẹmẹ́ni ẹ̀kọ́, ẹni mi ìṣẹ́ka gbáko. Má fọlórin wo lórin, má fi ṣíbi kewó nírin. Kíre wọlé tó ní rẹ̀mẹ̀ kíbi wọlé tó níbi àtẹnigbẹ́bọn torí mi. Kára wọlé tẹ́ni mi bójọ́ rẹ̀ bó jẹ́ family. Ọmọ who no wish me well wey wan turn me to something else. Who dey vex? Let them die before their time. Straight to hell. Anybody tó lè jẹ́ tó bá jóṣó ni bójá jẹ́. Tó fẹ́ káyé mi bàjẹ́. Ìwọ lọ́run má má jẹ́ bá mi fáyé ní wọ́n lára kán má lè tọ̀ kán má yàgbẹ́. Ta ló kó bá ya wọn náà tán fi ṣe gbọ́nkú gbọ́nkú? Àwọn òkútu bẹ́ẹ̀ tẹ̀, àṣà tí ó ní kán ń. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù who pray make I dey polish you, ọmọ nàgún go punish you. Wọ́n lè pè mí ti pọ̀ ju ẹni jẹ́ gbìlà ráǹfù. Ẹni bá wùwà èpè mẹ́ kò lè wọ káṣẹ́ fún. Ẹni fẹ́ ká má jẹun, ká díwèrè má gẹrun. Jẹ́ káyé wọn jẹrun, jẹ́ gbádùn ló máa gbádùn. Àwọn tó fẹ́ kí n gbádùn, ọmọ wọn ní káṣù ẹni pagún yìí kádùn. Ọmọ aráyé wọn ní ká èèyàn lọ́pẹ́ ní káníbà. Wọ́n lè pa kádàrádà kan so lórin di kápẹ́ńtà. Àwọn mosquito tó mẹ́jẹ láìlo slọ́ tàbí fídà ayé gbogbo yín kò ní dá. Èmi kẹ́mi bẹ̀rù yín, tí n bá ṣe tán pẹ̀lú yín, màá ní kọ́lọ́run gbẹ̀wù yín. Kẹyà wèrè ọ̀sán gangan ẹ̀yin tẹ́fẹ́ ká jẹ́ kankan ẹ̀ fọ́ dànù bí tán gangan. Ẹ ti tọ́ wèrè, ẹ̀yin ẹ ti tọ́ wèrè, ìyá yín ẹ ti tọ́ wèrè, mi ní jẹ́ kẹ́ sinmi, ẹ ti tọ́ wèrè, gbogbo ẹ̀yin tẹ́ fi ní ẹ ṣe tọ́ tẹ́ fẹ́ gbé pè. Ẹ ti tọ́ wèrè, ìyá yín ẹ ti tọ́ wèrè, mi ní jẹ́ kẹ́ sinmi, ẹ ti tọ́ wèrè, gbogbo ẹ̀yin tẹ́ fi ní ẹ. Àwọn ọ̀sùn kò lè dà ká lè bá ẹnu òsínmi kọ́ máa bá ẹni tajà lógún pa una dey pray say make I die. Inú yín bọ̀ ẹ̀rọ òrùn sa kí mo rà nígbà yín ẹ̀wà ní àbí ráìsì. Tẹ́ẹ̀fì fẹ́ kí ráìsì ìṣubú mi lẹ láìkì. Ọmọ nàánú like me na dey pray make I die quick ẹ kó sì dànù ẹ ti jósẹ̀ jábọ́ lórí máìkì. Ṣèbẹ̀lẹ̀ ní mọ́tò àṣeyàyàn ní báìkì. Gbogbo píkṣọ̀ tẹ̀tún post ìyá yóò tún ní láìkì. Ìyáláyà yín ti Jones scope ní kọ́lẹ́kan lò. Gbogbo gbà tí ìyá yín ọ̀tẹ̀ ṣe bí ọlọ́run àdúgbò ẹ̀ ń yọ ẹ̀ ṣe bí last born. Ẹ mọ̀ pé máa gbàbúrò. Industry ṣe lé ẹnìkan tí táìmù bá lọ kó kúrò. Kó kúrò kó fi lélẹ̀ bí ìyàwó gbẹ kó fi kélẹ̀. Orí ló gbé ní débẹ̀. Ẹni tó máa blow máa blow kò dìgbà tó bá rí lébẹ̀. Gbogbo player kan ló lè go. Anybody ló lè flow kò ṣe everybody ló lè blow. Kí ló ṣẹ̀yìn olórin náà tí gbogbo yín ṣe fárí náà? Ta ló rap tó dàgbé, ta ló kọrin tó bá rí náà? Ó jáde náà. Àbókí ni gbogbo yín sàrà lẹ̀ jẹ́ ẹ panu mọ́. Ẹ ti tọ́ wèrè.